Igbá ọmọ pé bí ọba dọlọ́mọ láyé yóò gbàgbára ọwọ́ rẹ̀ lẹ́nà.
Àwọn ẹni tí ó gbàgbára lẹ́lẹ̀ fún náà ní bẹ́ẹ̀nù rẹ̀ yìí.
Ṣé bí ọba bímọ kò lọ́kọ, ṣe bọ́ lọ́kọ?
Ọkọ kábíyèsí.
Ọ pè wá ni.
Wọ́n dé tán.
Ìran ọmọ ẹyẹ báyìí ni máa ń sun ní sálásù. Ìrẹ́ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní máa ń sojú ọ̀run rọ̀bìrọ̀bì.
Kábíyèsí.
Torí ọmọ afẹ́fẹ́ lẹ́lẹ́ ti ṣe é kú láti báyìí. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ti ṣe bí àwọn tiẹ̀ bí tiẹ̀.
Ẹnu sọ̀hún.
Ìyá mi, ìrìn kankan wọn ní tí mo rí ti yàtọ̀ lójú mi.
Àríwájòyè àti dójú gbàgàdé báyìí, mo fẹ́ kíyàwó rẹ̀ ó jí kó sì bímọ.
Mo fẹ́ ewé abiwẹ́rẹ́, mo fẹ́ kọjá.
Gbogbo ohun tí wọ́n bá ti sọ fún un bí lọ́ọ́ sí ní báyìí báyìí.
Gbogbo ẹ bá ní í ṣe í ṣe, mo fẹ́ kó sọ̀ láyọ̀. Ń ṣe ẹ tí wọ́n bá ti ní í ṣe náà ní í ṣe.
Bájá bá gbó báyìí àti ìwọlé.
Bẹ́ẹ̀ni.
Bàbá bàbá já lóko, a sì fẹ̀yìntì gì. Tá a bá rẹ̀ ní fẹ̀yìntì bí ọ̀lẹ láàrí, àwa olùgbèjà rere.
Arágádágbà òṣùmàrè, òṣùmàrè arágádágbà, àdírà fún ìrókò ìgbò èyí tí ń fojoojúmọ́ ṣèlè.
Koríko dìde, èrùwà dìde.
Showing now on Okiki Premium TV.